Àwọn ará ilé Ànábì wa Muhammad Ọlọ́run, àfàwọn sábẹ́ Ànábì wa Muhammad Ọlọ́run, àfi Al-Qur'an al-Karim àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àfi àwẹ̀ gbígbà ní oṣù Ramadan tá a parí àfi bẹ̀wọ̀ Ọlọ́run, àfi mẹ́fà tá mẹ́bí ní ká tún gbà lẹ́yìn ẹ̀ náà àfi bẹ̀wọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Pípéjọ tá à ń péjọ lálẹ́ tá à ń gbọ́rọ̀ wọ Ọlọ́run, Ọlọ́run mọ̀ ṣe ní balẹ̀ yọ ọ̀gbìn wa lórí, ṣe ní àwùjáde fún kálukú wa ní ọlọ́lá ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
آمين. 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 الله عليه وسلم.
Àfi aṣájáda Muhammad yọ,
الله
àfi Al-Qur'ani Karim àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Gbogbo èròǹgbà kálukú wa tá a fi ń jókòó, tá a fi ń gbọ́ tiwọ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́ bá mú ṣẹ́ o.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Bẹ́ẹ̀ bá ṣe sọ lánàá wípé azan proclamation ni, invitation ni, announcement ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn lérèfé. Ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ nínú ẹ̀sìn tó bá ti gbé azan, ó mì pé wọ́n ní ká wá sí lọ́hùn nìyẹn. Láwọn àsìkò tó yẹ kọ́ lọ́hùn fẹ́ kí wọ́n pè é ká wá fi sí lọ́hùn. Ìrun tó máa ń pè tó fi ń sin tẹ́yìn a máa ń pè tá a máa ń fi kírun tá a fi ń sin lọ́hùn ni wọ́n á tún mọ̀ pé nígbà míì tí ipa fẹ́ kírun tó máa yẹ pé wọ́n fẹ́ announce kínní kan, ọlọ́mọdé ara burú, wọ́n kà pẹ̀lú mọ́ṣáláṣí ní gbogbo nǹkan pé ẹ́ lágbo mélòó wọ́n fẹ́ sọ nǹkan kan fún gbogbo wa to call our attention pé ẹ wá gbọ́.
آمين.
Ó mì pé pípè kan pè ní ìrun tó bá jẹ́ pé lugatan, I mean literally ni àbí istilahan, technically, méjèèjì wọ́n fẹ́ kí ọkàn tó gbọ́ ìrun pípè yẹn àti ìpè yẹn, wọ́n fẹ́ kó wá ṣe nǹkan kan kó yóò wà establish bẹ́ẹ̀. Òun la fi pé la fi fún alẹ́ example ti Ànábì wa Ibrahim lánàá, wa azin finnasi bil hajji ya'tuka rijalan wa ala kulli damirin ya'tina min kulli fajjin amik.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتينا من كل فج عميق.
كل فج
Ìpèpè sójú ọ̀nà Ọlọ́run dẹ̀dẹ̀ rí kò tún mọ níbi tí ìrun kíkí nìkan. Faman ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala inni minal muslimin.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
من المسلمين.
Ìrun dẹ́rí tí wọ́n á ń pè é nì tí Muazzin bá ṣàlùwàlá, ṣẹ̀rí àní kó kọjú sí bí bẹ́tìlátík, kọjú sí dáhùn dájú kọ kírun, kó wá pè run, kó wá ní Allahu akbar, Allahu akbar. Wọ́n ní tí ẹnìkan pèrò fún wa nìyẹn o, kí a lè rí ó yá jámì wọ́n mọ̀ pẹ̀lẹ́ ẹ̀kọ́ kan ó yá.
الله أكبر الله أكبر.
Dídé dúró, wọ́n yìí pèrò lórí ìjókòó ẹ̀ ó yá tún bẹ̀rẹ̀.
الله أكبر الله أكبر.
Wọ́n ní tí ẹni tí pèrò bá ní Allahu akbar, Allahu akbar, ọlọ́lọ́wọ́n ní pé sadaqta ya abdi, ana akbar, ana akbar. Ìwé ẹrú mi, òótọ́ ló sọ, èmi mo tóbi jù. Òótọ́ ló sọ, èmi mo tóbi jù.
أشهد أن لا إله إلا الله.
Tó bá sọ pé ashhadu an la ilaha illallah, ọlọ́lọ́wọ́n ní abdi sadaqta, ìwé ẹrú mi, òótọ́ ló sọ, ana Allahu la ilaha illa ana, èmi lọ́lọ́hun ni, kò sọ́lọ́hun mi lẹ́yìn mi Ọlọ́run.
أشهد أن محمد رسول الله.
Tẹ́lú bá ní tí màlẹ́kà bá tún wá tí muazzin tó bá tún wá ní ashhadu anna Muhammadan Rasulullah, ọlọ́lọ́wọ́n ní pé sadaqta ya abdi, ana ursiltu Muhammadan rasula, èmi mo rán nẹ́bì ní, èmi ni mo ránṣẹ́ tó sọ, èmi mo sọ́dà nẹ́bì fúnra mi.
حي على الصلاة.
حي على الفلاح.
Tó bá ní ayé ala salat, ayé ala falah, tó ní sadaqta abdi du'ahum ila ibadati. Ẹrú mi ó ṣe dáadáa tòótọ́, ó pa àwọn ẹrú mi pé kí wọ́n wá sìn mí. That is the conversation tí máa ń ṣẹlẹ̀ lára ìrun pípé. Tẹ́rú bá ti wí, Ọlọ́run ló máa wí kankan. Mo sọ fún aláàna pé tí muazzin ẹni tó bá pè òun tó bá ti ṣàlàyé láti ṣe a'udhu billahi minash shaitani rajim. Allahu akbar, Allahu akbar, ọlọ́wọ́ ọwọ́ Ọlọ́run sì wà lórí, Ọlọ́run gbowó lé lórí báyìí. Ní tó jẹ́ kí yẹn jà sí mi, èmi náà fẹ́ pè òun lórí sẹ́ẹ̀. Ntí mo tí ó mú yàn qualify fún àwọn ládàá àwọn àfáàní, ntí ó mú yàn qualify ní ògbé àlùkìyàmọ̀ tó wà ní lágbájá àwọn lẹ̀dá ìdá tí yóò fi lè wá nù wọn ni pé bó kéré jù ó ti pèrún àsùbá kan, bó kéré jù ó ti pèrún àyílà kan, bó kéré jù ó ti pèrún àlásàrè kan, bó kéré jù ó ti pèrún mọ́gírìbì kan, ó ti pèrún ìṣáì kan. Ó gbọ́dọ̀ pèrún mọ́nà nù yóò fi qualify to be a mu'azzin. Wa man ahsanu qawlan mimman da'a ila Allah.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Ẹnì kankan Kùránì ní sọ bẹ́ẹ̀ fún wa nínú Suratul kíni yẹn, Suratul Fussilat verse 33. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi. Ọlọ́run tóbi lọ́ba gan o. Tẹ̀lé Suratul Fussilat yìí mo kàn yá lọ́bẹ̀ ni. Ọkùnrin kan wà nínú Suratul Yasin tó ní wàjá àmì ní aqsal madinati rajulun yas'a qala ya qawmi.
اتبعوا المرسلين.
Àyàwó nínú Yasin? Àyà 20 ẹ ti ṣọ́ ẹ wò dáadáa.
وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا
المرسلين.
Wa man ahsanu qawlan min wàjá min aqsal madina, ọkùnrin Abibu Najjar, Abibu Najjar, wọ́n ní kápẹ́ńtà ni, kìí ṣe pé ó jókòó sí àfà, kápẹ́ńtà ni, ṣùgbọ́n wòlíì Ọlọ́run. Àwọn disciple méjì mẹ́ta tí Isa rán sí Antioch, Ànábì Isa ó rán àwọn disciple mẹ́ta sí Antioch. Antioch ní Turkiya nìyẹn. Antioch yẹn wọ́n ṣe o, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ pe àwọn ọmọlẹ́yìn Isa ní Christian. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ pè wọ́n ní Christian. Àwọn mẹ́ta tó rán sí Antioch ó kọ́kọ́ rán méjì fa assassinahum bisalisi. Bàtí ẹnu àwọn méjì yẹn ò ká àwọn ará Antioch tó tún wá rán kẹta, ìwọ lọ lè hẹ́pù wọn, àwọn gbà fún wọn náà. Àbíbù Nàìjíríà wá jẹ́ ọmọ Antioch tó popular, wọ́n mọ̀ lólóòótọ́. Bàtà àwọn afá àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe wá sí títí títí táwọn ará Antioch kò gbọ́, Àbíbù Nàìjíríà wá jáde pé yá qawmi ittabi'ul mursalin, ẹ tẹ̀lé àwọn tí wọ́n ń pè yín yìí, àwọn òjíṣẹ́ yẹn tẹ̀lé wọn. Ittabi'u man la yas'alukum ajran wa hum muhtadun. Wọn kú ní ẹmú wá, afinimọ̀nà ni wọ́n mọ̀nà, wọ́n fẹ́ fi yàn mọ̀nà ni. Àbíbù Nàìjíríà tẹ̀rí yẹn tó sọ bẹ́ẹ̀, òun náà ni ó lọ lè bá Musa.
عليه الصلاة والسلام.
Ẹnìkan lọ lè bá Ànábì Musa kí Isa tó dé. Jẹ́ àbínú Aksal Madina nìyẹn náà. Nínú Suratul Fussilat ẹ̀rí sí ẹ̀rí ni ẹwọ Fussilat yẹn kẹ́ wo 20 verse 20 náà yẹ wò bẹ́ẹ̀. Àbí Fussilat tàbíkì
حتى إذا
dúró náà verse kí ni?
Verse 20 náà.
Alhamdulillah. Verse 20 nínú Yasin, verse 20 nínú Fussilat. Ẹ̀rà tí lẹ̀ ń bẹ láàrin wọn kì í ṣe ẹ̀rà 100 ọdún. Ọkùnrin tó wá láti ẹ̀yìn oko, látẹ̀yìn ìlú, bọ́lá ṣe sọ́nu Yasin nìyẹn. Nínú Súrátù Fussilat, ọkùnrin tó wá látẹ̀yìn ìlú náà ni òun ó máa sọ fún àwọn èèyàn pé òun yóò para mọ́, kò ní jẹ́ kí wọ́n mọ̀ òun. Ìwà lòun ó ti fi wí ní àwọn èèyàn. Táwọn ẹnìkan bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, òun yóò máa sọ̀pọ̀tì wọn pé ẹ sọ̀pọ̀tì, ẹ tẹ̀lé àwọn ẹni yìí. Ìwà tí ẹ̀yin ní ìwà jẹ́ káwọn èèyàn tẹ̀lé àwọn ẹni Ọlọ́run yẹn.
Ẹgẹ́tẹ̀ nínú àwọn asbábù táwọn oníṣùfù fi ẹsẹ̀ rinlẹ̀ pé àbùdálù wà nìyẹn. Verse 20 ní nínú Fussilat, èyí tí ń jíṣẹ́ fún Musa, tí ń sọ̀pọ̀tì Musa, tó sọ fún Musa pé nílẹ̀ ìbàláwo yá sábì lórí àwọn ọbẹ̀ pa ọ kún olúùlú o. Òun ni òun á máa sọ fún àwọn èèyàn, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o. Yóò sì tún máa sọ fún àwọn aráàlú pé ẹ tẹ̀lé àwọn ẹni Ọlọ́run, ẹ má ṣe ìjàmbá fún wọn. Abibu Najjar ní orúkọ rẹ̀ ní Suratu Yasin. Tí Suratu Fussilat yẹn wọn dárúkọ ẹ̀ lórí orúkọ kan ní wọ́n máa ń ní, wọn kàn máa bó aṣọ kan lè máa tún gbẹ́sọ̀ mí wọ̀ ni.
الله.
Ló fi jẹ́ pé pen name mi lórí íńtánẹ́ẹ̀tì Rajulun Yasa, ọkùnrin tí ń sáré lẹ́yìn ìlú tí yóò mọ̀ sọ fáwọn èèyàn pé ẹ tẹ̀lé àwọn ẹni Ọlọ́run. Sírù yẹn níṣẹ́ Ádámà radiyallahu anhu.
الله تعالى عنه.
Àìmọ̀kan ni wọ́n ní wọ́n ní àwọn fáwọn aṣáájú bàbá ṣé kàmá tí wọ́n ní rahimahullah tàbí sọ pé rahimahullah lọ́wọ́ ẹ̀dí Allahu ta'ala ní ìtàkàmọ́dé aláwọ̀ àmọ́ ti àwọn nǹkan tí yóò mékì kankan tí yóò lọ kankan ẹ̀dí Allahu ta'ala ní ẹlòmíràn tó wà wà láyé àdámọ́láwà yàtà irọ́ ni ẹni tẹ́já ní òní kú, ẹni kọ́ mọ́ kú, kò sí ní yóò kú yọ kan. Ìyọ́nú Ọlọ́run lẹ́ẹ̀tọ̀rọ̀ fún tọ̀hún radiyallahu ta'ala anhu. Òun ní iṣẹ́ adámọ̀ líǹkì Fussilat àti Suratu Yasin. Iṣẹ́ dáhùn sọ pé wàláhì máa nù gùlá, wàláhì máa nù gùlá, ìzámàdàtò sọ́ọ̀lìhìnà.
والله ما نجلا، والله ما نجلا، إذا مدات صالحين.
Nasimuna kọ́dí tọ́ba, nasimuna kọ́dí tọ́ba. Àwọn ọmọ yóò mọ̀ ní wà fà ànàṣírò lè yá sí mi náà.
نسيمنا قد طاب، نسيمنا قد طاب، نشر للآسمين.
وطير سوء جاء، وطير سوء جاء بصوته يبري العزيم.
عجاب وطير عجاب في صوته يبري الحسينة.
لا أكبر. قد هير لي ألباها، قد هير لي ألباها له بإنشاد أميني.
قد حير الحلباء، حير الحلباء.
Ọlọ́run bá kẹ́ wọn. Ṣàdé àmì. Wàláhì máa nù gíláàbù, wọn lè wí ní wa. Wàláhì máa nù gòlà, wọn lè borí wa.
ولا إيمان غلام إسامة صالحين.
Sàmàdà tó sọ́ọ̀lì. Wọ́n tó jẹ́ pé àwọn ẹni rẹ̀ là ń yìn, ẹni bí o lè wí ní wa nù.
نسيمنا.
Kọ̀kọ́ ní ilé ẹ̀ ní èyí fẹ́ ló bẹ̀rẹ̀ ni. Wàláhì máa nù gòlà lisan al-hali rajulun yas'a.
الله أكبر.
لسان الحال لرجل يسعى الذي يسعى في سورة فصلة ويسعى في سورة ياسين والآن يسعى في نيجيريا.
يسعى. الله أكبر. الله.
رجل يسعى, ọkùnrin yẹn kàn máa ń rìn lọ́n tiẹ̀, a máa ń rìn lọ ní ọmọ orírìn, a máa kó níbi kan bọ́ síbi kan. Ẹ kàn rí i pé the main thing ni pé n táwọn èèyàn bá ń ṣe, àwọn ẹni rere àná ṣe yóò mọ confam ẹ̀yìn sáà. Nǹkan tí kò ní gbogbo tí ó bá takò tóun tó wáyé wá ṣe gẹ́gẹ́ nìyẹn. Òun ló ṣe fún Musa, ó ṣe bẹ́ẹ̀ fún àwọn mẹ́ta tí Isa ń lọ sí Antioch. Ibi tá a ti wá lọ ni pé wọ́n á máa pèpè. Wàmánà ahsanu qawlan Mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin.
ومن أحسن قولا ممن دعا إلى ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Mimman da'a ila Allah.
وقال إنني من المسلمين.
Allahu akbar.
Allahu Akbar.
Wọ́n ní Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
agbára látọ̀dọ̀ Anas ọmọ Malik. Iza azina al-muwazzinu, tí làdáni bá ti pèrún, fúti àbọ̀ sàmà lẹ́kùn sáwọn oṣì wọ̀yàsàjíbù dùá àdúrà mọ̀ gbà. Wọ́n ìzá àhásàfẹ́lẹ̀ ìkọ́ọ̀mà, tó bá gbé ìkọ́ọ̀mà dúró pé Allahu akbar, Allahu akbar, lam turid da'wata. Ntí làdáni bá ń fi ọkàn rẹ̀ tọrọ ládùúgbò àǹtáìmù tí ń ṣe ká mọ́ ẹni Ọlọ́run gbà ẹ̀.
Allahu Akbar.
Níṣẹ́ Tìjàní sọ pé nínú àsìkò tádùá máa gbà bayna al-azan wal iqama. Táìmù yẹn tá bá dé mọ́ṣáláṣí àròyé la máa ń ṣe. Bàtí ṣé òun ka wipers of sin ní tí ó máa pẹ̀ṣẹ̀ rẹ, ṣé Tìjàní ń ka bọ̀ ń ka bọ̀ wá ní wàmí ní àìká yàtọ̀ lé àzá ní ilé mú wákàtí. Nínú ẹni àzá ní ilé mú wákàtí, ìrun wákàtí má ìpè ìrun tó ń pèrun ní wákàtí márààrún ìkáyàtù u. Ìgbà tí dàdá ní ń pèrun, kí ló ń tí wọ́n dákẹ́? Tí ó mọ wígbà tí dàdá ní ń pèrun yẹn, tó bá fi lè bá wí tán, tó wí tó yẹ kí wọ́n wígbà tí dàdá ní ń pèrun, á kọ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ mọ́ ní òní lẹ́ṣẹ̀ kankan mọ́. Tí dàdá ní bá ń pèrun, àròyé ni. Àwọn bàbá àgbàlagbà, ó lè yẹ ká kẹ́kọ̀ọ́ lára wọn tí wọ́n jókòó báyìí ni o. Ìmọ̀ tó ní òpọ̀ bọ̀tà níyẹ̀ tí wọ́n fi ṣe gbogbo ẹ̀, ó sì bá tọ́lọ́hun. Tí ìrẹ̀lá ìbá ní Allahu Akbar, Allahu Akbar, nílọrin wọn ni sadaqta ya Muhammadu. Ààrẹ ni sadaqta ya Muhammadu, ànábi tó tọ́. Bí wọ́n sadaqta yẹn gan sadaqata lóru, sadaqta ya Muhammad. Ìgbà tí nǹka ìkáyà rẹ̀ lẹ́ẹ̀kan rí pé àwọn wọn ni sadaqta ya abdi. Àwọn òwò arẹ́rù kan tó sòótọ́ àfànẹ́bì làwọn wọn kàn fi sáré fi sára nẹ́bì òun ló kọ́ wa nínú pípé. Sadaqta ya Muhammad. But ìmọ̀ níta nẹ́bì sọ pé ká wí gẹ̀rẹ́ pé kọ́mọ́ Allahu akbar, Allahu akbar, tí ìdàrẹ́ bá sọ bẹ́ẹ̀ wọ́n sọ pé Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah, wọ́n náà sọ pé ashhadu an la ilaha illallah. Tó bá tún ní ashhadu anna Muhammadan Rasulullah, sọ pé ashhadu anna Muhammadan Rasulullah. Tó bá gbọ́n tó lẹ́kọ̀ọ́ ó fi sàlá sàlám tẹ̀lé yìí kò máa gbọ́. Tó bá ní ayé ala salat, ó lè wí ayé ala salat náà, àbí kò ní la hawla wala quwwata illa billah. Ayé ala salat, ayé ala falah, ní tó wí ó lè wí gbogbo tí làdá ní wí wọn náà wí. Lọ́ra máa wí tiẹ̀ náà. Ó kàn ní pariwo tiẹ̀ kí wọ́n fi òní fọwọ́ sí tì í. Lọ́ra máa wí tiẹ̀ jẹ́ẹ́jẹ́. Ikayatul azani nìyẹn. That is the reply. Sẹ́ni tí ń pèrún, ìwọ náà kàn ní dákẹ́ lásán. Tí làdá ní bá pèrún tán tí wọn náà bá pè bẹ́ẹ̀, Ànábì wa ṣáájú àdá Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní tí làdá ní bá pèrún tán tó wá ní Allahumma rabba hazihi da'wati tamma wa salatul qa'ima آت محمد الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقام المحمود الذي وعدته إنك لا تخلف الميعاد. Ibẹ̀ tó dé nù riwaya rẹ̀ tó mẹ́rin ọ̀dẹ̀ tó pọ́pùlà tí mọ́ Málíkì táwa tẹ̀lé wí ní mo wí o. Allahumma rabba hazihi da'wati tamma, Ọlọ́run ìpèpè tó pè ní ẹ̀dá kò kí ló kù nínú ẹ̀ tí yóò pé nù òun tó tọ́ wọ́n bá ti pè ní ayala salat, ẹ máa bọ̀ wá rọ́pò mọ́ Ọlọ́run, ayala falah, ẹ máa bọ̀ wá jèrè. Ẹ̀dá kò kí ló kù. Tí mímì ní ìrun pípé bá pé tó wà tó wọnú làákàyè èèyàn, á sọ túmọ̀ ẹ̀ á tù díẹ̀ sí. Tí mímì yẹn bá dìpù nínú èèyàn, fílìn tó ń tọ̀ wọ́n gbé wọn mọ́ṣáláṣí kò lè yàtọ̀ sẹ́ni tí ò gbọ́ mímì ẹ̀ yìí, yóò yàtọ̀ jáde. Ẹ jẹ́ àtúnjẹ Allahu akbar, Allahu akbar. Tàbí mọ̀túnmẹ̀ tàbí kí ó yá jami ẹ mọ̀túnmẹ̀ Allahu akbar, Allahu akbar. Ẹ sọ Ẹ kí gbọ́ rédíò kìíní kan.
Ẹ̀yin lẹ́mọ̀.
Ó yá àtẹ tó bá mọ̀ mọ́ kí ó ní ẹ̀sẹ̀ mẹ́rin dání ẹ sọ.
Ọ̀yá kẹ́nìkan pẹ̀lú kẹ́nìkan máa tù. Ọ̀yá wọ́n pẹ̀lú ọ̀yá wọ́n máa tù.
Ẹ̀yin náà lẹ́mọ̀. Ẹ̀yin lẹ́mọ̀.
Allahu Akbar, Allahu Akbar.
Ọ̀yá.
Àjáde yàtá lè pè oúnjẹ tó mọ̀ ó fẹ́ tu. Ó yá ìmọ̀mú ya tu. Ó yá. Irọ́ àníkò tu. Èmi ó mọ̀ tó bẹ́ẹ̀.
Èyí tó ń gbọ́ ní rédíò Lagos náà ni ó tù.
Allahu akbar, Allahu akbar. Ẹ mọ̀ tí mo sọ pé ta ló mọ̀ túmọ̀ ẹ̀ ni pé inú kéwú bí wọ́n ti tu fún yẹn nínú kéwú ìtọ́lọ̀ fẹ́ ká gbọ́ yẹn bẹ̀ kọ́ wọn. Allahu akbar, Allahu akbar. Tí wọ́n bá ní kíní kan akbar gẹ́gẹ́dẹ́, that is superlative adjective ni superlative àbí kó bá kaba superlative ni, superlative ni. Nǹkan tí ń jẹ́ superlative ni pé àwọn nǹkan tí tóbi jù ní jẹ́ akbar. Tí wọ́n bá ní Ọlọ́run ló tóbi jù lọ jù dání tani ní ń bọ́ lọ́run ṣe competition tẹ́lá lọ́run ló tóbi jù lọ. Ọlọ́run nìkan ló tóbi. That is the meaning. Akbar mean hey dání tẹ Ọlọ́run kan bẹ tọ́lọ́run bá tọ́jọ́ ṣe competition láàfin gbọ́dọ̀ tú bí kéwú ṣe gbélẹ̀. Tẹ́ bá ti tú bí kéwú ṣe gbélẹ̀ ẹ ti wẹ́gbẹ́ fọlọ́run nù.
أيادكم الله.
Allahu akbar. Ọlọ́run nìkan ló tóbi. Tí bá ń gbọ́ translation ẹnu rédíò àwọn ibìkan wà síbẹ̀ tó gbé bá gbọ́ báyìí yóò sì inú mi yóò sì rú pé nọ́ọ̀ kò sí Ọlọ́run ọba kan bí Ọlọ́run ọba Allah.
Kò sí Ọlọ́run ọba kan bí àbí Ọlọ́run ọba Allah.
Ọlọ́run ọba tí ìṣe Allah múyùn náà jáde. Ṣé Ọlọ́run kan wà ní ìṣe Allah ni? Kò ní ìdíkó tó fi Allah sí mọ́ ń bọ̀ kí n ta ko kéwú náà ké wọ́n tún kéwú ni. The spirit behind tí wọ́n tú kọ́ náà tú. There is náà mo sọ fún aláìsàn lánàá pé kì í ṣe ritual, kì í ṣe ritual call, it's a spiritual call. It's a spiritual call. Ní tí àwọn sàbí ò gbọ́, wọ́n ní tí sàbí mi bá ń tó ní ṣe nǹkan lọ́wọ́ bóyá ní tó ṣẹlẹ̀ sí àwọn obìnrin níjọ́ tí Yusufu yọ sí wọn tí wọ́n ń gé ilá tí wọ́n fi gé ọ̀tún tó fi gé ọwọ́ ara wọn tó máa gbọ́ tí ìfìlẹ̀ ní Allahu Akbar Allahu Akbar èyí tí ń kàn ṣó yóò sì mọ kèṣó mọ́ra ẹ̀ lọ́wọ́ kò ní mọ̀mọ́. Ṣé Ọlọ́run tó Ọlọ́run nìkan ló tóbi jù? Ọlọ́run ló tóbi jù lọ sí tó gbọ́ yé nù. Ọlọ́run nìkan ló tóbi, Ọlọ́run nìkan ló tóbi. Sẹ́rí ìyún nìkan tí yẹn bá gbọ́ yé ìyẹn lè má kún mẹ́mọ́. Ọlọ́run nìkan ló tóbi. La ilaha illallah. Ya Kabiru fawqa kulli kabir. Inú asma Idrisiya, ya Kabiru anta allazi la ta'tadilu uqul liwasfi azamati zatihi. Ya Kabir anta allazi la tahtadi al-uqul liwasfi azamati zatihi. Ntí ń jẹ́ Kabiru gẹ́gẹ́ ni pé ìwọ ọba tó tóbi tó yẹ pé làákàyè kankan ò lè pàtọ́n nǹkan tí ń jẹ́ títóbi lára ẹ̀ kò yẹ nìkan kan. Bó o ti tónu záàtì rẹ̀, nobody tó lè presume ẹ̀, ó lè assume ẹ̀, assumption, presumption, nothing. Allahu akbar. Ọlọ́run nìkan ló tóbi. Ashhadu an la ilaha illallah, mo ṣẹ̀rí pé kò sí nǹkan kan àfiwọ́. Kì í ṣe pé kò sẹ́ Ọlọ́run kan àfọlọ́run ọba Allah, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. That is the reality táyé sọnù. Ẹ dákun, ní tí bá ń bẹ lẹ́yìn Ọlọ́run ẹ̀ mú jáde. Tí ìwọ ni, tí ìwọ ló ń bẹ lẹ́yìn Ọlọ́run, àbí ilẹ̀ tó wà, àbí sánmọ̀ tó ń wà bóòrùn tó yẹ pé nǹkan tí ń jẹ́ pé kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run ni pé gbogbo tá à ń sọ ìtọ́lọ́run ò bá sí sí yóò sí. Ó fi bọ́lọ́run nìkan ní bẹ́ẹ̀ ní nǹkan yẹn fi wà, kò sí nǹkan kan fọlọ́run. Tó ní sùúrù bá sọ èyí tí mo sọ fún yín ẹlòmíràn pé kí náà sọ yín sọ kankan tí bá tún láìláì lábẹ́ lómi ó yà wèrè. Ìtẹ̀yìn bá mọ the reality behind la ilaha illallah. Wọ́n ní bàbá ṣe Ibrahim radiyallahu anhu tó bá wà ní wàsífà, tó bá wà ní wàsífà tí ẹ bá mọ ìtumọ̀ ẹ̀ débì kan, ó níbi tí ó lè ṣe la ilaha illallah òde, òun kò ní lè wí mọ́ ìrú mọ́ bà. Tó máa ṣe wàsífà, tó bá ti ṣe sàrẹ́ bá ti 50 tán, fún ẹ pé after sàrẹ́ bá ti 50 ó kó la ilaha illallah.
Tí ìbá sàlátì bá ti délẹ̀, subhanallah, la ilaha illallah, la ilaha. Ẹni mẹ́ta tí òsè tí ó rí nǹkan mọ́ yóò kàn máa fa tẹ̀síwá báyìí. Ọkàn ní ọmọ fi wí yòókù. Nítorí wọ́n ní níjọ́ tí ṣéwù dé mọ̀ kámọ̀ tí ṣéwù dé gangan. Wàsífà tó wá ṣe níjọ́ yẹn, níjọ́ tí kùtùbá ní àyẹn dé gangan. Bàtí wàsífà tó wá ṣe ṣe la ilaha illallah, la ilaha, àti ó kọjá mẹ́ta. Ṣẹ́ni ibi tí ṣéwù dájú kọ, gbé dájú kọ bí báyìí.
نعم.
Gbogbo ilé tí wọ́n ti ń sin òòṣà, tí wọ́n ti ń ṣe nǹkan tí ò dá mẹ́gbẹ́ kan wò ni.
الله أكبر. الله أكبر.
Ẹni tí ń ṣaburú bì kan, àṣírí tí ń ṣe ń kọ̀rọ̀, ilé tí ó bò mọ́lẹ̀ ilé ìwé kan fàyà ní àmì wà rí pé ń ṣaburú mbẹ́.
الله أكبر.
Iṣẹ́ ayé òní dàrú ti máa yẹ láì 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 pọ̀. Ní tó sì gbọ́ yé ń bẹ̀ ló dá wàhálà lẹ̀. Tọ́ba kọ́ yẹn ní Lazami tí ń bẹ ní àwọn tí a máa ń kà yẹn, mọ̀ṣẹ́kúlà láwọ̀. Mi mọ̀ bóyá àwà kan wà níbẹ̀, bóyá àsì mẹ́jọ tí àwọn ṣòwò sọ pé ẹni, yes, mòlídìí ni. Mòlídìí àgbèsì bí èyí tá a ṣe last àbí èyí tá a ṣe stadium, ẹ̀ all the two, but kò ní ìdọ̀dún méjì lọ. Ṣéwù sọ pé wọ́n ní a ṣe kúrò aláwọ̀ mẹ́ta àbí kíní kan, wọ́n ní gbogbo ṣe papọ̀. Wọ́n ní asúrọ́tẹ́lẹ̀ ìhìláàsì kíní kan àṣírí wa máa lè àmúwátìnà yẹ aṣọ ìrẹ́lẹ̀ kàkàkúlà láwọ̀ 11 fòkù, gift tó lè fún tó tóbi jù nìyẹn.
بعشر ومرة أمواتنا يا صاحب خير الهدية.
Àwọn yìí wá ní pé tí yẹn bá ní tó bá mọ lazami tí ń bẹ ń bẹ nínú kúlà láwọ̀ tó bá kẹyọ kan gbogbo òkú tó ti kú kan ò lè jẹ́ tán. Tó bá mọ̀ ní tó mọ lazami tí ń bẹ ń bẹ. Nǹkan kan bẹ nu sọ́ọ̀tì ìlàs tí yẹn bá mọ̀ ọ̀kan náà wàlíyì Ọlọ́run nílẹ̀ Yorùbá yìí náà ni o. Bàtí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú, bàbá yẹn fẹ́ràn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ débi wàlà láàlì náà. Ó wá fẹ́ lọ lè ka lazami yẹn, kúlà láwọn náà lọ fẹ́ lọ lè ka, ó wá fẹ́ lọ lè ka sí ìsàárè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lókèrè. Gẹ́gẹ́ wàlíyì Ọlọ́run gangan pàdé lọ́nà ìpè mo mọ tó lọ lè ṣe o, tó bá lọ lè ṣe lóòótọ́ á darí jẹ Awólọ́wọ̀ yóò sì wà jẹ́ náà, ṣùgbọ́n tó bá ti kà dandan ni yóò wà jẹ́ náà. Ìwà ìyọ kúrò ní wàlíyì Ọlọ́run àwọn táyọ̀ ẹ̀ là lóyìí.
الله أكبر.
Nǹkan ní nǹkan tèmi o, nǹkan ju nǹkan lọ. Òun náà wáyé padà sílé rẹ̀ gẹ́gẹ́ wọ́n kó bá mi Awólọ́wọ̀.
وصورة الإخلاص بعشر ومرة لأمواتنا يا صاحب خير الهدية.
Sírù yẹn nìyẹn. Àwọn wà nínú gbogbo ńbẹnu tí ní àtẹnà mbẹ́mbẹ́, bẹ́ẹ̀ falaki mbẹ́mbẹ́, bẹ́ẹ̀ nẹ́sì mbẹ́mbẹ́, tí fatia mbẹ́mbẹ́, tí yóò jẹ́ òjẹ́ kò jẹ́ kò jẹ́ kó. Gbogbo ẹ̀ ni wọ́n ní usu. Yóò ní usu. Wọ́n yìí kọ́ òmùgọ̀ torí yóò padà fi béèrè tí òjò kó fi béèrè. Ẹnìkan ló fẹ́ lọ fi béèrè fún ní títọ́ ní kó kà sí ni. Lẹ́rú a máa fi bá àwọn àgbàlagbà láti fi léèyàn lọ́wọ́. Ẹnìkan nínú ọdún yìí náà ni àwọn ṣèwò lọ sàbújá.
رضي الله تعالى عنه.
Wọ́n kọ́ lẹ́nìkan tó bá lọ́ọ̀yà ní ṣéwù wa lọ. Nínú àwọn àti àwọn àjọmọ kí wọ́n nìkan wà lọ́dọ̀ ṣéwù. Àwọn ṣéwù wa ń sọ àpélágbájá ẹnìkan ó wá rí níbi kóòtù báyẹn, ó rí mínísítà kan tó wá kúnlẹ̀ kí ṣéwù. Ó wá ń bẹ̀rẹ̀ pé alùpùpù múlẹ̀ ti mẹ́ni yìí. Àwọn yóò ní ẹ̀yìn ọ̀dọ̀ àwọn ni pé ṣàṣà ní ìgbà tí èèwà àwọn òrírí àjọgbélé ni àwọn òrí kó wálé àjálárì. Àwọn yóò ní kò ní wá dáàbì tí gbogbo yín ní orí ni pé tó bá sì wá yóò disguise wá tààrà ni. Ẹ wọ́n gbọ́ àwọn ṣe wá sọ bẹ́ẹ̀ ni pé ó mọ̀ pé ó wá kinní kan báyìí, èmi náà mo bùn, èmi mo wá fún ẹni wá ní pé alùpùpù ẹ máa gbowó lọ́wọ́ àwọn arábí yìí ní àbá mi ò sọ pé kí n mọ sọ pé kíyàn lọ lè mú iye owó báyìí pé owó tí ń gbà ní yàtọ̀ sí pé ah n ta fẹ́ ṣe fún ọ yìí, n tó bá fún wa fáwọn ọmọ kéwú ṣiṣẹ́ sàrà báyìí ọ̀pìn á ní lọ lè mú 10 million, 5 million. Ah, ẹni àwọn sọ máa ṣe pé ah tọ́jà kù tó jókòó òun tó òun mọ̀ pé ní tó òun sọ yóò ṣẹ 500 million lòún gbà lọ́wọ́ rẹ o. Ẹ̀rọ ní tí ìfi lè fi lé ọ lọ́wọ́ náà nù.
وصورة الإخلاص ومرة لأمواتنا يا صاحب خير
مرتي هديتي.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar kabira.
الله أكبر.
Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run ti mọ̀ tó kálukú. Tẹ́lẹ̀ ìbá mọ ìgbà kan ní tòsí ilẹ̀ Yorùbá bí náà ni. Àfa kan wà tó yẹ pé ìdí àwọn ẹni bá dọ́kọ́ tó ẹkú ilẹ̀ mọ́, kò sí ìdárúgbó tó. Ní kílèmù àwọn kankan, àyà ni, ha, ó ṣe ń kílèmù báyẹn, kí ní kankan náà, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, wọ́n wà báyìí, ẹ mọ̀ tán ayé. Yìí tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí fi ń kílèmù tí ń kílèmù tó bá dọ́wọ́ tí ẹ kílèmù jù yúù náà lọ o. Ọmọdé yóò pè rẹ̀ láti lẹ́bi tuntun tó bá rí ti ń jẹ́, tó mú orúkọ tí ń jẹ́, orúkọ tí tó sì dáhùn. Pé ṣé kìíní yóò dáhùn tó ṣùọ̀ tó sátẹ̀gbẹ́ yóò dáhùn, yóò dá yóò rú. Kò sí tí ò ní pé rẹ̀. Inna al-insana la yatgha an ra'ahu istaghna. Immediately tọ́mọ yẹn báwọn kóhun ní nǹkan tó wọn fi lè dáyé gbé dájú tó wọn ní ìdí ẹlòmíì yóò tayọ àlà. Immediately.
الله أكبر.
Àtẹnitẹ́rẹ́ tó bá ti kó ní mọ́tàbà ìsàn, ó ti kó níbi ìjẹ́ èèyàn, ó ti di nǹkan nìkan. Ìrègùn bẹ̀rẹ̀ ni. Wọ́n jẹ́ bí wá sí ìlọ ní ìyá lọ ìyá rẹ̀.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
من المسلمين.
Ànábì Muhammad, Anas ibn Malik ní ànábì pé man azina sab'an sinina muhtasiban, ẹ tó bá pè ń consecutively fún ọdún 7.
صلى الله عليه وسلم.
Aramallahu lamahu ala dawabil ard an ta'kuluhu fil qabr. Yẹ ilẹ̀ òní jẹ́ tó bá kú, tó bá sin sísàrè, kó jẹ́ pé 1 million ní ọdún lókùtà yóò fi tán, bẹ́ẹ̀ ṣe sínà lẹ́ẹ̀dì bá. Ìzá azina mu'azzin, ànábì náà ní wíwọ́n wa.
صلى الله عليه وسلم.
Anas ibn Malik náà ló gbà.
رضي الله تعالى عنه.
Tí ó ní tí làdáni bá pèrò nazala al-hur al-ain, àwọn ẹlẹ́yin gbé ọjọ́ àìjẹ́ náà wọ́n sì sọ̀kalẹ̀ síbẹ̀ àti dé o. Tó bá pèrò tó wá ní aláàbọ̀bà àti ìdá ọ̀tọ̀ táàmù wọ́n sọ̀rọ̀ àtọ̀rọ̀ pàṣẹ àti Muhammad tó ka gbogbo ìdílé bẹ́yẹn.
قليلا.
Wọ́n láwọn ẹlẹ́yin gbé ọjọ́ àìjẹ́ àìjẹ́ náà wọ́n gbé yá wọ́n ní Allahumma zawwijuhu iyana, fi wá fún jẹ́ fẹ́ wa. Wọ́n ti fi kìí ìyá tó kalẹ̀.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Wọ́n ní ọ̀kan nínú àwọn pẹ̀lúpẹ̀lú, wọ́n ló pẹ̀lú fọ́dún rẹpẹtẹ, kò mí sí rẹ̀ ọ̀kan. Wákàna fàkìrà, olùsí gidi wá ní. Ó tó sì débi. Ọ̀kan nínú àwọn olówó wà lọ́lẹ́ bá pé tàfúnmi sàlábìlà azani allazi azanta minni bí kaza wa kaza. Sọ fọlọ́n pé gbogbo ládàá ìlú tó pè, sọ pé ó fẹ́ tà fún mi yín rà ní 3 million example. Ó ní ó yá máa kó bàbá àmì wà á lọ sẹ́wọ̀n ó bá tàbá bọ̀ wà mọ́nà azan kọ́ lẹ́nu.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا
Nígbà wo dálẹ̀
وقال إنني من المسلمين.
Olówó gbàgbọ́ yé.
ó bá mo ta fún ọ, ó ta mo ta o, ẹ bá ń fún 3 million yìí o, òṣì yìí pọ̀ o. Falamma asbaha, gbàtílẹ̀ wa mọ́ tásùbà tó sọ ẹ̀dà mu'azzin, ó bá gun minaret tí wọ́n ń kú tí ó fi pé irun.
Ilé ìpèrún.
Farafa Allahu al-azan min qalbihi wa nasiyaha.
Allah.
Ọlọ́run kan gbàlagbẹ̀ ni kò bá rántí bó ṣe pèrún mọ́.
Ó parí owó ní ta.
ومن أحسن قولا ممن دعا
Wọ́n ní kò rántí, kò mọ irú pè mọ́ tó fi kú.
Allah. Ó parí o.
Ó torí pé ìtọ́lọ́run tóbi ló kéré yẹn. Ó lọ lè kéré ìtọ́lọ́run tó tóbi, tọ́lọ́run gbé tóbi, ó wà lọ lè gbé tóbi ìtọ́lọ́run kéré.
الله أكبر.
Allah.
ممن دعا إلى الله وعمل صالحا وقال
Ibn Marwan ọlọ́kùnrin kan bá dé Muhammad Arasham
صلى الله عليه وسلم.
ọlọ́run sálámù sọ́dọ̀ bí wọ́n ní akhbirni bi amalin wahidin adkhulu bihil janna. Kọ́ mi níṣẹ́ eré ọ̀kan tó bẹ́ẹ̀ ṣe iṣẹ́ eré ọ̀kan yẹn yóò mú wà janna. Ànábì ní kún muazzin tó lè jẹ́ dàdánì.
Máa pẹ̀rún.
Kún muazzin qawmak tó lè jẹ́ dàdánì fún àwọn èèyàn rẹ̀. Yajtami'una bika li salawatihim. Ìwọ ni ìpè rẹ yóò mọ̀ pé wọ́n wá kírun yóò tó ó wà janna. Wọ́n ní ya Rasulullah fa in lam atik tí ìbá lè ṣe dàdánì nǹkan. Ànábì ní kún imama qawmak jẹ́ ìmáàmù wọn. Wọ́n mọ̀ kírun lẹ́yìn rẹ̀. Fa in lam atik ó ní tí ìbá tún wá lè jẹ yẹn kọ́. Fa alayka bi saffil awwal. Make sure pé èmi sì sáfù alákọ̀ọ́kọ́.
الله أكبر.
Ẹ rí pé ọ̀daràn ọ̀dẹ̀ ni ẹni tí wọ́n béèrè yìí.
حياك الله.
Èyí tí ń sọ tálẹ́bí ń sọ lẹ́yìn ń le ju alákọ̀ọ́kọ́ lọ. Èyí tí ń le ju alákọ̀ọ́kọ́ ìmáàmù le ju làdáni lọ. Ó pè òun ló gbé gbogbo ẹrù àkànkùnrin lọ́wọ́ ni. Bí o bá ṣe tó wá ṣe dáadáa bí o ṣe dáadáa òun lọ́wọ́ bí. Ó kàn pé òun lóhùn lè pè òun ní ńlá máa di. Ọlọ́dẹ́gbà Muhammad
صلى الله عليه وسلم.
ẹ̀yin bá dàbí dáadáa.
صلى الله عليه وسلم.
Ọlọ́dẹ́bí ní
صلى الله عليه وسلم.
alimaridu dayfullah máa dáàmà fi maradi. Aláìsàn àlejò Ọlọ́run ni. Tí àìsàn yẹn bá sì ń ṣe lọ, àlejò Ọlọ́run. Wa yarfa'u lahu fi kulli yawmin amalin 70 shahidan. Fa in afiyatahu fahuwa kayawmi fa in afaytahu fa in afaytuhu fahuwa kayawmi waladatuhu ummuhu. Gbogbo iṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀ kó lè bá àìsàn ṣe yẹn tí ò bá rí ṣe mọ́ níṣẹ́ rí á mọ̀ kọ́ fún un. Tó bá lọ lè kú lé lórí yóò kú, yóò dàbí ọmọ tuntun tí ò lẹ́sẹ̀ lọ́rùn ni.
الله أكبر.
Fàyín kọjá aléhìí lè mú ti dáhà lọ jẹ́nà bí rẹ̀ ìsàbí wà wà jẹ́nà láì tiẹ̀ ní sínú iṣẹ́. Wọ́n ní iṣẹ́ wo ní í ṣe tó dábàá wọn ní ń pèrún ni.
Allah.
Kò wá rí irun pèrún bóyá ìsàn ló rí pèrún. Ládàá ń bẹ́ẹ̀ púpọ̀.
الله أكبر.
Ṣé ti gbogbo akọ́lá wà jẹ́ làdáni? Kò ṣe jẹ́ ká jẹ́ múhùkì lé azan lẹ́nu wákàtí. Ní tí làdáni bá ń wọ jẹ́ ká náà máa wí lábẹ́. Gbogbo wa di làdáni.
Àná kó fàánù.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar nìkan kọ́, Allahu akbar, Allahu akbar.
الله أكبر.
Ẹ jẹ́ ká náà máa wí. Ẹ má jẹ́ àwọn ṣàròyé. Tẹ láàárín azan àti ìkọ́mọ̀tẹ́ wárí yẹn, ìsìjàmbá pọ̀ mẹ́ púpọ̀. Torí wọ́n ṣílẹ̀kùn àjẹ́nà lé àtìlẹ́kùn sánmọ̀ ni. Títí tá tí bàtà fi ṣe kámọ̀. Tí ẹsẹ̀ wọn fi kẹsẹ̀ pé sáfùlélà sáfùlélà. Ẹ bá wo ẹnu àwọn ẹni Ọlọ́run dá yẹn, wọ́n mọ̀ jẹun. Wọ́n ṣe báyìí fún mi. Táìmù lójú ọmọ ṣàdúrà táìmù yẹn lómi wọn. Táìmù yẹn lómi tẹ̀sẹ̀ fẹ́ pasẹ́ẹ̀tì. Á tẹ̀sẹ̀ kó ti pa kó tó lọ lè kírun. Mind you, ẹ dákun ká lọ lè mú lónìí. Gbogbo tí Yorùbá mọ̀ tẹ́lẹ̀, tíyàn tó mọ̀, níjọ́ tó mọ̀ ìgbé tó ti ṣe òṣìṣẹ́ gbé ni o. Especially níjọ́ Jímọ̀.
الله
Ẹ pàǹsẹ̀ tí yín àbí ẹgbẹ́ mú lọ Jímọ̀ rárá o. Tí nǹkan kan anything tí yẹn bá ṣe ń Jímọ̀ tó disturb ẹnì kejì ò ní Jímọ̀ mọ́.
Parí.
الله أكبر.
Ló fi jẹ́ pé ìwọ tó bá gbé sáfù alákọ̀ọ́kọ́ ló wù ẹ́ jókòó sí níjọ́ Jímọ̀ tètè dé ni. Tó bá ti lè dé pẹ́ wá ń tẹ àwọn èèyàn mẹ́lẹ̀ wọn fọwọ́ gun ẹlẹ́jìká Jímọ̀ rẹ̀ ń lọ díẹ̀ díẹ̀ nu. Kí ni ó ṣe dé tó jókòó síbi tó àti àyè wà?
Tó dé náà ni ó jókòó sí.
Tó bá fẹ́ tètè gbalada àràkúnmí tó ní ẹni tó bá tètè dúró gbà ó ti tètè dé nínú àwọn.
Wọ́n dá àwọn èèyàn kọjá.
Ẹnìkan pè mí ní òní, èmi tó pé fóònù gbígbé ò tiẹ̀ mọ́ mi lára. Wọ́n ní bàbá mo pè yín títí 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 títí, mo ní táìmù mo rí kọ̀lẹ́ o, mo táìmù ló pè mí. Wọ́n ní aago 1:30 níjọ́ wo ní ọjọ́ Jímọ̀ ni ẹni pé kò possible. Níṣẹ́ pé fóònù rẹ̀ yọ Jímọ̀ ní táìmù Jímọ̀ tọ́kílẹ̀sì tí nǹkan kan bá ṣe ní bá lálàáfíà aago 11 lè mọ́ lọ Jímọ̀. Torí àwọn sábẹ́ nípa Ọlọ́run fún alẹ́ mi balẹ̀ ó jẹ́ pé iṣẹ́ ara wa là ń ṣe tí ì ṣe pé ẹnìkan sọ pé wà ó mọ́tò rẹ́jísítà ó ti tètè débi iṣẹ́. Gẹ́gẹ́ tẹ àwọn sábẹ́ ànábì tó má ti lọ àṣùbà tó má ti kásùbà tán tó má ti padà sílé tó ti mú kọ́ tán wọ́n padà sí Jímọ̀ nù níjọ́ Jímọ̀ jíbẹ̀ ní Jímọ̀ ti bá wọn. Nítorí oore tí ń bẹ́ ń bi jókòó ẹni tó bá tèsì rí ò lè mọ̀ tó wẹ̀ ìwọ tètè lọ Jímọ̀ kò kọ́ sílẹ̀ kò Jímọ̀ kó wá ní pé bàbá wọlé èèyàn bíi mẹ́rin ló wà mẹ́fà tó ṣẹ̀dí ó wá yá ọ̀nà ní gbogbo ẹkún ní ìjọ ẹ̀ ló mọ iye ara rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allah. Allah.
Èmi mo ṣáájú àdúrà mi yìí gbé déwájú Ọlọ́run ó tó yàn.
Ẹlòmíì kọ́ńtà wọn ti sàlátù ló fẹ́ bá nínú.
Ọlọ́run ṣàánú.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا
Àtijọ́ àti mi náà ni. Ọlọ́run ṣàánú.
وقال إنني من المسلمين.
Náà ni bọ̀ wá. Ọlọ́run ṣàánú náà.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Ọlọ́run. Wọ́n ní Mu'adh ọmọ Jabal.
رضي الله تعالى.
الله تعالى عنه.
Mu'adh ọmọ Jabal. Wọ́n ní yab'athu Allahu yawm al-qiyamah Bilal ala naqatin min nawqil janna yu'azzinu ala zahriha. Jọba al-qiyamah orí ràkúnmí kan ní Bilal wà yóò wá tún pè ní jọba al-qiyamah. Yóò tún pè. Bọ̀tí irun yóò yàtọ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, ashhadu anna Muhammadan Rasulullah. Ó tán, kò bá yàrá sàlátì ní Abibu Jifri ló fi ní ìwọ tó ní kọ́ mọ́ celebrate ànábì. Ó ní kó má lọ lè yẹ lẹ́nu pé yóò gbé àlùkìyámà gbogbo tí yóò ṣẹlẹ̀ yóò gbé àlùkìyámà nípa fẹ́ celebrate ànábì.
صلى الله عليه وسلم.
Celebration rẹ̀ làlùkìyámà ó mọ̀ sí o. Ó tún lọ̀la ni àti ìrìkú náà ni. Mo lè fẹ́ ká jẹ́ gbogbo àǹfààní tí ń bẹ nu ọ̀rọ̀ ọ̀run yẹn ní ìfẹ́ fún àwọn nǹkan kan. Ẹ dákun, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn pé
Ìgbọràn pípé.
tábà tí ń gbọ́ tó ń pè mí kábàáwí, kábàáwí. Ẹnì kan ò mọ̀rọ̀ sọ ayà yẹn ta ní títú láti ẹ̀kan wọ́n mẹ́rin àṣà nìkan lábẹ́ máa da ilẹ̀ talẹ̀ tó mọ̀rọ̀ sọ tó ẹ̀ tó pèpè pé wá sí lọ́hùn. Wọ́n á mi là sọ ọ̀lẹ̀ ha nǹkan bẹ́ẹ̀ nìyẹn ní ìjòjú wa kò ní wàhálà mọ́ kó kàn máa ṣiṣẹ́ rẹ̀. Afọlá innani minal muslimin. Irú ẹni bẹ́ẹ̀ ló tọ́ láti sọ pé mùsùlùmí ni mí.
Allah.
Tí gbogbo bá lè jẹ dàda nìyẹn, ẹ jẹ́ káà náà mọ wí tí dàda nìyẹn ládàá tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lágbára tó bá ti wí délẹ̀ báwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ kó ti mọ́nu. Opportunity láti di àtúnbí pọ̀ ní Islam púpọ̀. Ó lè máa rìn ìlú kó máa dọ́mọ tuntun every second, ó possible. La ilaha illallah, ó ti dọ́mọ tuntun. La ilaha illallah, ó ti dọ́mọ tuntun. Wọ́n fi ní so possible, so possible, so possible fún so possible fẹ́ ní pé yóò wẹ̀ lẹ́ẹ̀márùn-ún lójúmọ́ káwá ní ọ̀bùn ni ẹ lè kú lẹ́ni bẹ́ẹ̀ lọ́bùn mọ́ o bí mo ti rí nìyẹn. Àwọn nìkan kì í wá tiẹ̀ márùn-ún gbogbo ìgbésí ayé wọn wọ́n wẹ̀. Tẹ́lẹ̀ mi bá dákẹ́ tí wò ṣùgbọ́n ẹ̀yin rò pé ẹ̀yin náà wá ń bá wò kò wò tiẹ̀ wíwí nǹkan kan nù o kò wò bẹ́ẹ̀ tiẹ̀, kò wò bẹ́ẹ̀ tiẹ̀.
Ọdún rẹ̀ jìnnà.
Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ó ní ó sọ fún sẹ́yìn náà pé man qala la ilaha illallah wa maddaha wa maddaha, ẹ tó sọ pé la ilaha illallah wa maddaha tó wà fún ní mẹ́tì ó fàágùn la ilaha illallah. Ẹ bó ṣe wí délẹ̀ pé èyí tí mi rí tẹ́ ní wí gbogbo ẹ̀ṣẹ̀ mi ti lọ. Ànábì ló wí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn ó lè yí dé o.
صلى الله عليه وسلم.
Ànábì ló wí bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ń lọ nu. Irú nǹkan báyẹn làwọn oníwìrì la jókòó tí torí pé nǹkan yẹn ní mọ̀ fún àwọn yẹn ní hope pé mo ní hope. Ẹlòmíì ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ bàbá wọn bẹ̀ sí ń dẹ́rù Ọlọ́run bá wọn sì pé Ọlọ́run lè dẹ́rẹ́ ẹ̀jẹ̀ jì mí yóò kàn fún wọn ṣẹ̀ṣẹ̀ lọ pé òun kí ló ń fẹ́ ṣe báyìí. Kí wọ́n ti ba tiẹ̀ jẹ́. Ó ti kú ọ kí ni lè tó bẹ́ẹ̀.
Ọba tó rorò ní ọkàn polówó fún un.
Wọ́n polówó Ọlọ́run bí ẹgbẹ́ pé kí ló kọkàn ní máa ń ja lẹ́sìn tí máa ń dàbí òkú báyìí ní ọ̀dà tẹ́kà.
Yóò mọ yóò ju ọtí náà bí
Sọ fún àwọn ẹrú Allah nabbi ibadi anni ana al-ghafuru rahim.
Allah.
Sọ fún àwọn ẹrú mi pé ọba aláforíjì ni mí.
Ayé àti mo kàn sí yẹn, a debate lórí net níbi 5 years ago. Na bí inform ní jẹ́ bẹ́ẹ̀. Sọ fáwọn ẹrú mi, àní anna gafurur rahim. Tóbi lọ́ba aláforíjì ọba oníkẹ́. Nítorí tẹ̀lé ni pé wa anna azabi wal azabu shadid. Àti pé ìyà mi ìyà tó le ni. Bàtà wa sọ pé ẹ mọ̀ mọ̀ sọ fáwọn èèyàn pé ní tí ó jọmọ dẹ́rù àwọn tó máa ń pé ah Ọlọ́run burú, Ọlọ́run ṣe kínní pé torí Ọlọ́run ní nàbí ìbádá náà gafurur rahim.
Ọlọ́run láforíjì.
Ọ̀kan náà àwọn wò parí òní pé ẹ wà á ní azabi wal azabu shadid tó fi tẹ̀lé kọ́ pé ìyà mi lè mú ní kò sọ pé nàbí ìbádá ní àná azabi wal azabu shadid. Olóko wà ló sọ wà, that is a secondary. Nàbí ìbádá àná gafurur rahim, sọ fáwọn ẹrú Kúránì òye ni èdè náà pé ọmọ kọlọ́run ní sọ̀rọ̀ ó gbọ́ ó kọ́kọ́ gbọ́ lọ́run yé kó tó gbọ́rọ̀ yé.
Allah.
Nàbí ìbádí àní anàgàfóró rahim, sọ fáwọn ẹrú mi pé èmi lọ́ba láforíjìn tí nítorí pé mo níyà lọ́dọ̀ tó le ni mo fi jọba láforíjìn.
Jìn Allah Allah. Tí o bá sí yàwó Allah Allah.
Wà á nà azábí wọlé azábù ṣẹ̀dí, kí ló dé tó fi jọba láforíjìn tó kéjà mi le ni.
Allah Allah.
That is the meaning. Ẹ Ọlọ́run yóò fi ọwọ́ líle mọ́ ó mọ̀ pé Ọlọ́run àbálẹ́bàá Muhammadu.
Tó bá ti pè náà.